Yín ọmọ ṣọ̀wọ́n.
Àwa nìyẹn.
So ẹ lè là wá lóye kẹ nǹkan tí ò yé wa, kẹ kà kẹ ṣàlàyé fún wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ káàbọ̀.
Àwa nìyẹn. Ẹ sọ wípé kò Ọlọ́run ọba ò ṣe àdéhùn fún àwọn obìnrin mùsùlùmí lóbìnrin, kò ṣe àdéhùn dáadáa fún wọn lóbìnrin. But mo fẹ́ sọ nípa ènìyàn. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni mo ní ẹ à ń gbọ́ yín, a wà pẹ̀lú yín, amútù kẹ lè ṣàlàyé fún wa ni. Ẹ ṣé.
Ẹ sí Quran Suratu Tawbah, Quran chapter 9 verse 72.
Ok, Tauba chapter 9 kí ni?
Verse 72.
72 kí ni? Ok, ms, ok, ẹ bá ń ṣí ibi tó ní ẹṣin yẹn. Suratul Tauba 72 kí ni?
Quran chapter verse 72.
72 nìkan, Suratul Tauba. Ó yẹ kó ní nǹkan lẹ́yìn àfà. Ms, ẹ wò, tẹ bá rí ẹ ṣe fún wọn. Wọ́n ti ń bá yín wò. Ọ̀tẹ́yìn bá ti ṣe lè ka fún wa, tá a bá gbá ti bẹ̀rẹ̀, a máa àmọ́ ibi tí ẹ̀ ń sọ.
No, ó máa dá kí gbogbo àwọn aráalé rí náà.
Ẹ a máa rí, a máa rí. Ok, ó dàpọ̀ lọ́dún gbé jáde.
Ok, ọ̀yà wọ́n ti ń kà á.
Ok, ó yá, ẹ lè gbóhùn sókè.
Ok.
Àfà, ẹ̀ka kátó tiwa.
Ok, wọ́n ní Ọlọ́run ọba ṣe àdéhùn ọgbà ìdẹ̀ra fún àwọn onígbàgbọ́ òdodo lọ́kùnrin àti àwọn onígbàgbọ́ òdodo lóbìnrin, èyí tí àwọn odò ń ṣàn nísàlẹ̀ rẹ̀, olùṣègbére ni wọ́n nínú rẹ̀. Àwọn ibùgbé tó dára nínú àwọn ọgbà ìdẹ̀ra gbére ni fún wọn.
Bẹ́ẹ̀ni, ok.
Ìyọ́nú láti ọ̀dọ̀ Allahu ló sì tóbi jùlọ.
Ok.
Ìyẹn òun ni èrèjẹ ńlá. So àdéhùn tọ́lọ́run bá ṣe fáwọn obìnrin nìyẹn àtọkùnrin.
Ẹ̀hún àfà níbí báyìí ń sìn ẹ̀ sọ nǹkan pàtó tó máa fún àwọn obìnrin.
Salam.
Àwa máa kà fún yín níbi tí Allah ti ń sọ fún àwọn ọkùnrin pé òun máa fún àwọn ọkùnrin ní àwọn obìnrin tí ọmú wọn rí ródóródó, tí wọ́n á jẹ́ ọjọ́ orí kan náà, tí wọ́n rẹwà, tójú wọn rẹwà, òun á fún wọn. Wọ́n á dẹ̀ fún wọn ní ọtí tó máa máa mu.
Ok.
Àwa ń béèrè pé ó dá ẹ̀gbọ́n kan tá sọ kí ibo ló ti sọ tàwọn obìnrin pé máa fún yín ní bí ọkùnrin ẹyọ kan ni o, bí mẹ́ta ni o, àwọn ọkùnrin náà tójú wọn rẹwà tí àyà wọn tóbi, tí wọ́n ní gẹ̀ẹ́, tó jẹ́ pé tó bá dúró tán wá ní ọmọ tán dúdú bíi kóró ṣin.
Bẹ́ẹ̀ni. Mo ń gbọ́ yín.
Ibo ni Allah ti sọ ìyẹn?
Ok.
Nǹkan tá à ń sọ nìyẹn.
Irọ́, Ọlọ́run ọba ò bá wọn sọ yẹn. Ohun tó ṣe ní àdéhùn fóbìnrin òun lẹ ti rí mi báyìí náà.
Ẹni sùúrù.
Ṣé ìran?
Wọ́n ní wọ́n máa wà ní ẹni sùúrù, wọ́n máa wà lálùjọ náà. Kí ni ó máa fún wọn lálùjọ náà?
Bẹ́ẹ̀ni.
Aṣọ tí nǹkan tó máa fún àwọn ọkùnrin. Ó ní ní àlùjọ náà fáwọn ọkùnrin, wọ́n á máa mu ọtí tí ọtí náà ò dẹ̀ ní pa wọ́n.
Bẹ́ẹ̀ni.
Òun ti ṣe, òun pàṣẹ ni ọtí yẹn ò ní pa wọ́n. Wọ́n á dẹ̀ ní àwọn ọmọbìnrin tójú wọn rẹwà, tí ọmú wọn máa dúró, tó jẹ́ wọ́n á jẹ́ ọjọ́ orí bákan náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gẹ̀t? So àwa sọ pé kí ni èrè tó máa fún àwọn obìnrin lẹ́yìn pé wọ́n ti wọ àlùjọ náà?
Bọ̀ eléyìí tí mo kà fún yín gan, ṣé kò ń ṣèrè ni?
Ẹni sùúrù, ẹ gbọ́, ẹ gẹ́tì kan tí mo sọ. Lẹ́yìn pé wọ́n wọ àlùjọ náà, ṣọ́fẹ́ lọ ṣọmọ ọ̀dọ́ ń bẹ̀ ni, kí ni àwọn náà máa gbà? Àfa, ó dàbí ń sẹ sọ fún mi pé ẹ fẹ́ ṣe mí lálejò kí wá sílé yín, ó ti bá ti dé, ẹ fẹ́ ẹ máa fẹ́ mi màálù mẹ́ta. Ẹ wá tún wá ẹ wá tún ní kí obìnrin mi náà wá, bóyá ẹ jẹun wò àwọn obìnrin wa tó wà níbí, ẹ wá ní kí obìnrin wa yẹn náà wá, tọ́wọ́n náà bá ti délé yín, ẹ ní káwọn náà ṣáà wá.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ fún àwọn obìnrin wa tẹ fẹ́ kọ́ wá sílé yín? Ó ṣe jẹ́mi nìkan lẹ fẹ́ fún màálù mẹ́ta, kí lẹ fẹ́ fún àwọn ìyá wa? À ń béèrè. Mo rò ṣé ṣé àlàyé mi yẹn ṣó yé yín?
Ẹ ó yé mi, ìyẹn dẹ̀ wà pẹ̀lú Ọlọ́run náà, but Ọlọ́run ṣáà ti sọ, Ọlọ́run ṣáà ti ó ti là.
No, àfà àfà àfà, ok, ẹ yẹ ń gbọ́ yín, ok.
Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹ kí mi sọ̀rọ̀ náà. Ọlọ́run bá ti là á bẹ̀ pé àwọn obìnrin mùsùlùmí lóbìnrin dáadáa àti lọ́kùnrin, wọ́n máa wọgbà ìdẹ̀ra, paradise.
Ẹ má bínú.
That's a promise for everybody, fún àwọn obìnrin.
Yes. Yes.
So ó lè wá, ó wá láti wá dáadáa, ó là á yọ pé òun máa fún wa ní virgin a lot of
Kò wá láti àwọn ìyá wa, ok.
Kò bá kò dẹ̀ sọ tàwọn obìnrin gbogbo nǹkan.
Ẹ
Ọlọ́run náà dẹ̀ ti sọ pé gbogbo nǹkan kọ́ lòun máa kọ́ lòun kálà á mọ̀.
No, ẹni sùúrù, ẹ má bínú.
So
Àfà, ó dàbí ń sìn ẹ rí àpèjúwe tí mo ṣe. Ẹ ní kí wá kí yín lé, ẹ wá ní kí ìyá wa kan náà wá kí yín lé.
ẹ
Ẹ ti lẹ́ẹ̀ máa fún mi ní màálù, ẹ fún mi ní nǹkan tó pọ̀ tẹ ẹ ṣèlérí fún mi. Ẹ wá ní àwọn ìyá wa náà kọ́ wá. Nǹkan tí mo wá ń sọ ni pé bẹ́ẹ̀ ṣe fẹ́ sùn nǹkan tẹ máa fún mi yẹn, ó yẹ kẹ́ sùn nǹkan tẹ fẹ́ fún àwọn ìyá wa náà. Àbí wọn lè wá máa ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ nínú àlùjọ náà?
Ẹ
Ṣé mọ̀ pé tẹ bá rántí pé nínú Kùránì ó sọ mí kan pé àwọn ọmọkùnrin kan máa wà tó máa jẹ́ ọjọ́ orí kan náà, wọn ò ní dàgbà, wọn ò ní kéré, ọjọ́ orí kan náà ló máa wà, àwọn ló máa wá Gbé nǹkan fáwọn èèyàn ló máa jẹ́ bí ìránṣẹ́. Ṣe pé Allah ó ṣàlàyé gbogbo nǹkan, bọ́tọ̀ àwọn obìnrin yẹn kò ṣàlàyé. Bóyá wá gbàgbé.
Ok.
Táwa ẹ máa gbọ́, táwa rẹ̀yìn àáfàá tẹ ní ìmọ̀ tẹlifí ṣàlàyé fún wa. Òun nìkan tí ètò tá à ń ṣe lénìí, pé ètò obìnrin là ń ṣe lénìí.
Ok, irọ́, kò rí bẹ́ẹ̀. Lóòótọ́ Ọlọ́run bá ṣàlàyé deeply nípa obìnrin, but ó ṣàjẹ́ ká mọ̀ pé mùsùlùmí lọ́kùnrin o, mùsùlùmí lóbìnrin o, ọmọ wà lùjọ́ náà. Ẹ so ẹni tó bá dẹ̀ fẹ́ pé kí ló kọ ẹ̀ náà kó ṣe iṣẹ́ olórí ẹ̀ náà, nǹkan tó bá dẹ̀ lọ bá ń bẹ̀ á dẹ̀ mọ̀. But Ọlọ́run bá promise ẹ̀ kéèyàn wà lùjọ́ náà gbogbo ṣe nǹkan tó rọrùn. So pé èèyàn máa wà lùjọ́ náà, oríṣiríṣi nǹkan mèremère ló ń bẹ ń bẹ. So oore ńlá ni fóbìnrin náà àtọkùnrin náà tó bá wà lùjọ́ náà.
Ẹ àáfàá àáfàá Ṣé ẹni sọ́dà ẹ mo but ẹ understand nǹkan tí àwa ń sọ? Ṣe understand?
Mo understand yín, but Ọlọ́run ò ládé bẹ́ẹ̀.
Kò la
Tí wọ́n ní pé
Ẹ ẹ
so
Ọlọ́run bá ṣàdéhùn, ó ṣàdéhùn pé wọ́n máa wà àlùjọ náà.
Olówó Èkó, 1 minute.
Ok.
Àlùjọ náà ń bẹ fún obìnrin tó bá wọ.
Àáfà.
You understand?
Àáfà.
Salam.
Pẹ̀lú Pẹ̀lú explanation yín, ẹ ti jẹ́ kó yé wa pé Allah kò kí ń ṣe ọba onídéédé.
Salam. Lọ́nà o?
Ah, ẹ tún sọ pé lọ́nà wo? From your explanation, pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ́nsìn ní àáríkà wípé òun máa ọkùnrin àti obìnrin o, ẹ máa wọ, òun fẹ́ gbogbo wọn yín máa wọ àlùjọ náà, fine. Kí wàá lè fẹ́ fún, kí lè a máa ṣe lálùjọ náà? Ó ní ẹ̀yin ọkùnrin o, mo máa ṣe nǹkan báyìí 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 fún yín o. Kò wá sọ nǹkan tí ó máa ṣe fún àwọn obìnrin. Ó túmọ̀ sí pé Ọlọ́run yẹn tẹ́ ń pè yẹn kò kí ń ṣe ọba onídéédé, ó kórìíra obìnrin. Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Mo fẹ́ béèrè, ẹ ṣeun sà, ẹ ṣeun sà. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé Ọlọ́run ọba tí àwa ilẹ̀ Yorùbá, ṣé Ọlọ́run déédéé ni?
Ẹni iṣẹ́ Ọlọ́run inú mi ti ẹ̀ dùn.
Ẹ ṣọlọ́run déédéé ni?
Ẹ ti Báyìí nísìn, ẹ ti mọ̀ yìí pé Allah àtolódùmarè, ṣẹ́yìn náà sì rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn méjèèjì.
Ẹ àti Olódùmarè, ṣé Olódùmarè Yorùbá, ṣé Ọlọ́run déédéé ni? Ṣé Olódùmarè déédéé ni?
A ní Ọlọ́run ọba onídéédé ni, bẹ́ẹ̀ ni.
Ó dàá, mo fẹ́ béèrè lọ́yọ̀, ó ṣe wá jẹ́ onídéédéé tó yẹ pé nílẹ̀ Yorùbá Ọlọ́run bá fáwọn kan lówó, kò fáwọn kan lówó, ṣé Ọlọ́run yẹn Ọlọ́run déédéé?
Wọ́n sọ pé àtúnwá láyé ẹ̀san, nǹkan tó o bá ṣe ló máa gbà. Ǹjẹ́ mọ nǹkan táwọn ẹni yẹn ti ṣe tí wọn ò fi lówó láyé?
Ẹ tí grab kan tí mò ń sọ.
Mo ti dá yín lóhùn. It's as simple
Kí ni nǹkan táwọn bá ṣe táwọn tó kù yẹn ò tí ì ṣe?
It is as simple as that. Ní ọ̀dọ̀ tiyín, ẹ sọ pé tó o bá ṣe dáadáa, o máa wà lùjọ́ náà. Náà ọkùnrin àti obìnrin ṣe dáadáa, ẹ ṣe sùúrù, ọkùnrin àti obìnrin ṣe dáadáa. Ó wá ní ọkùnrin àti obìnrin ṣe dáadáa yẹn, òun máa kó yín sálùjọ́ náà. Ó wá ní lálùjọ́ náà yẹn, ẹ̀yin ọkùnrin o, mo máa fún yín ní àwọn nǹkan báyìí o. Kò wá sọ tó obìnrin, tó túmọ̀ sí pé Ọlọ́run yẹn ó kórìíra obìnrin. Now ẹ ṣe Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ń délẹ̀.
Ẹ jẹ́ kí n gbọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan sàṣẹ́ ń gbọ́ mi.
Olódùmarè wá sọ pé àtúnwáláyé ẹ̀san, nǹkan tó o bá ṣe ló máa gbà o. Tó o bá tán ayé wá, wàá jẹ. Bó bá pé dáadáa ló ṣe, wàá gbà. Tó bá pé dàkejì náà ni, wàá gbà. Ṣe rí pé ẹ ti ṣe déédéé? Ìyẹn ti ṣe déédéé láàárín everybody. So nǹkan tó o bá ṣe ló máa gbà. Bọ̀ lọ́dọ̀ tiyín, àtẹni tó ọkùnrin àti obìnrin jọ ṣe dáadáa, ọkùnrin àti obìnrin yẹn wá jọ dálùjọ náà, wọ́n wá sọ pé ìwọ ọkùnrin o, ó máa gbà nǹkan báyìí o, bọ̀ ìwọ obìnrin o, ò ní ṣe kí ni o, wọn ò sọ nǹkan tó máa gbà. Nǹkan tá a kàn rí ni pé obìnrin yìí o, ẹ nà wọ́n tó bá ṣe nǹkan tí tẹ́ bá rí nǹkan kan tó fẹ́ rí bákan, ẹ nà wọ́n. Lọ́dọ̀ tiwa, Olódùmarè ò kọ́ àwa bẹ́ẹ̀ pé ká máa na obìnrin, bọ̀ Allah ti yín sọ pé káwọn èèyàn máa na obìnrin. Mo rò bí mo ti yànnàná àárín yẹn fún yín. Tí nǹkan tí Ah, mo ti yànnà náà ẹ, ìgbà tí kì í ṣe ẹ̀yin nìkan lẹ̀ ń gbọ́ wa.
Ẹ tí yànnà náà o.
Tí nǹkan tá a wá sọ yẹn tí ò bá wá yé yín dáadáa, ẹ jẹ́ ká kàn fún yín ní example nǹkan tí Allah àti Muhammad sọ nípa wọn máa ṣe fóbìnrin, kẹ́ ẹ wá sọ ibi tá a tó máa ṣe fọ́kùnrin, kẹ́ ẹ wá sọ ibi tá a ti máa rí nǹkan tó máa ṣe fóbìnrin. Nísìnyí ẹ ti fún wa lẹ́rìí pé ọkùnrin àti obìnrin wọn máa jọ kó wọn sálùjọ náà, fine. Kí wá ni, kí ni wọ́n fẹ́ lọ ṣe lálùjọ náà yìí? Kí ni Allah fẹ́ fún wọn lálùjọ náà yìí? Ìyẹn ni next thing. Ẹ yẹ ká ka nǹkan tó wà lókè tá a gbé sókè yìí. So eléyìí tá a fẹ́ kà sí ní Sunan Ibn Majah 4337. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, ó ní it was narrated from Abu Umar that Muhammad said,
Muhammadu wípé,
there is no one whom Allah will admit into paradise
kò sí ẹni tí Allah máa fi sí ọgbà àlùjọ náà,
but Allah will marry him to 72 wives.
Allah máa fún ẹ ọkùnrin náà ní obìnrin 72 tí wọn ò tí ì jábàálẹ̀ rẹ̀ rí.
Two from Oris,
Méjì láti inú àwọn ọ́rísì, ó ṣàpè ọ́rísì.
And 70 from his inheritance from the people of hell.
Ó wá lóun máa kó obìnrin 70 jáde láti inú iná, òun á wá fún ọkùnrin yẹn pé nǹkan ní ẹ̀ nìyẹn.
All of them will have desirable front passages.
Gbogbo wọn á wá ní ibì kan tí wọ́n á máa gbà kọjá lọ sọ́dọ̀ ọkọ wọn yẹn.
No, ọmú wọn ló ń sọ front passages, ọmú wọn á dúró déédéé.
Ah, bọ̀kún sọ mú ló bẹ́ẹ̀ lómi, ok. Ó lọ́mú ó lọ́mú wọn á dúró déédéé, ah, eléyìí gbẹnu tán.
Ọmú ni ọmú ló Ọmú ló ń sọ. Desirable front passages.
So ó lọ́mú wọn á dúró déédéé, kò ní wálẹ̀, á dúró sókè.
And he will have a male member that will never become flaccid.
Ó ní ọkùnrin yẹn, kíní ẹ̀ máa dúró sókè, kò ní wálẹ̀, ó máa dúró síbẹ̀ báyìí gidigidigidi ní.
Now, a ti rí ìkà báyìí, nǹkan tí ó fẹ́ fún ọkùnrin lálùjọ náà, Allah máa fún ọkùnrin kọ̀ọ̀kan ní 72 72 virgins ní àlùjọ náà.
Kí ni èrè obìnrin?
Now, ẹ fún wa ní
Eléyìí àdìtì lélẹ́yìí náà.
Ah.
Ẹ àdìtì ní ṣe bọ́rọ̀ Muhammad la kà fún yín, ẹ̀jẹ̀ tó pa àdìtì lélẹ̀.
Ms ẹni sùúrù. Ẹ ṣí ms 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 ms
Irọ́ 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 èmi ò àdìtì ẹ̀kọ́ àdìtì kúrò bẹ́ẹ̀ àdìtì ò ń sọ̀rọ̀ o.
Ṣé tá a bá wá mú Quran verse tó lọ.
No. Ms ẹ̀yin ẹ lọ ṣí Quran yẹn wá.
Ó wà ní Kùránù.
Ẹ lọ ṣí Quran yẹn wá tó ti lóun máa fún àwọn ọkùnrin ní àwọn obìnrin tí ọmú wọn máa dúró, tí ojú wọn máa rẹwà. So àfa àkọlù mo fẹ́ sọ mẹ́rin ni pé ṣé ti Quran tá bá ti kà fún yín kọ́?
Mo mọ̀ kó wà ní Quran bọ̀ kò sí pé gbogbo ẹ̀ kíní ọmọkùnrin ẹ̀ máa dúró.
Ẹ Ẹni sùúrù àfa, ṣé ẹ̀yin mọ ẹ mọ Ìsìláàmù tó ibi ní màá já nǹkan tá a kà tán sí, ṣé mọ Ìsìláàmù tó?
Mo mọ ẹ̀ nà àwọn àmọye àwọn tó mọ Quran jù mí lọ tó dé tèmi náà dẹ̀ mọ Islam jù wọn lọ.
No, ẹni sùúrù, no, ẹ mọ Ìsìláàmù jù wọn tó, ẹni tó kà àdìsí lọlẹ̀ ń sọ ń ṣe àfa.
Mélòó mélòó bẹ́ẹ̀ ni.
Ẹ à ṣẹ́yìn tí wàá kọ àdìsí àbẹ́kọ tíra kankan?
Ẹ, tíra gbogbo àmọ́ agbárí wa wà ní ọ̀tọ̀ Ọlọ́run gangan tíra Ọlọ́run gangan ní òtítọ́.
No, ẹni sùúrù, ṣẹ́yìn ti kọ tíra? Mo fẹ́ rà, ṣẹ́ ti kọ tíra àbádìs kankan?
Èmi ò kọ tíra àbádídá ni nǹkan tí ọmọ wa látọpọlọ ẹ̀ ni.
Ẹni sùúrù àfa Àfa, èèyàn tó wá kọ nǹkan tí ó ń ṣèwúlò táwọn mùsùlùmí ń lò, ẹ̀yìn tí wọ́n ń bí ìgbà tẹ̀ ń bẹnu àtẹ́ lù ni.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, àwa Muslim àpín sórí méjì lórí ọ̀rọ̀ yẹn, so ẹ kà kúrò bẹ́ẹ̀.
Ok, so but tí Kùránì tí Allah ló máa fún wọn ní àwọn obìnrin tójú wọn rẹwà, tọ́mú wọn dẹ̀ dúró, àti mú yẹn jáde, wọ́n dẹ̀ máa mu ọtí nínú àlùjọ náà. Àwa ń béèrè pé kí ni tí àwọn obìnrin, ṣé àwọn obìnrin kan máa lọ dúró sálùjọ náà, wọ́n máa wo àwọn ọkùnrin ni? Tẹ́mi bá gba obìnrin seventy two nsìn náà, ẹni sùúrù, nǹkan la ṣe fẹ́ kẹ́yìn tẹnímọ̀ jù wá lọ.
Ìyẹn wà pẹ̀lú Ọlọ́run náà.
Tẹ́mi bá gba obìnrin 72 nsìn tí mò ń gbádùn, ṣáwọn obìnrin wa wọn kàn máa wò wọn ni? Nǹkan tá à ń sọ nìyẹn. Ó yẹ kóbìnrin náà lè gba ọkùnrin 72. Àwọn nǹkan táwa ń tẹ̀ láti sọ pé
Àdéhùn ọ̀dọ́ ìta làwọn obìnrin tó fẹ́ fún wọn yẹn.
Ẹ̀gbọ́n tèmi sọ, èmi gba ẹ̀tọ́ tèmi, mo gba 72 obìnrin.
Bẹ́ẹ̀.
Ó yẹ kóbìnrin kan náà bíyá kó lè gba ọkùnrin 10, àbọ̀kùnrin méjì, àbọ̀kùnrin kan. Nǹkan tí mo sọ yẹ kó ti yé No, ẹni sùn ilẹ̀ Yorùbá ẹni sùn Ilẹ̀ Yorùbá kọ́ là ń sọ.
Ní ilẹ̀ Yorùbá tẹ̀yìn ti wá, obìnrin tó bá wà pẹ̀lú ọkùnrin 10 ṣé yàn ọ̀ṣọ́ máa lè.
Nǹkan tá à ń sọ ń sin ọ̀rọ̀ Allah àti Muhammadu là ń sọ. Ẹ fi ilẹ̀ Yorùbá lẹ́ àfa ṣẹ́gẹ̀t.
Bẹ́ẹ̀ ok. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ibi táwa ń sìn, Allah àti Muhammadu là ń sọ. So kí ni èrè obìnrin? Ó dàbí tí bá jóbìnrin ṣe wá pè mí kí wá gba Islam, tí bá ti dálùjọ náà tí àwọn ọkùnrin mọtí tó ń ṣe bó ṣe wọ́n, ọkùnrin obìnrin 72, kí ni obìnrin fẹ́ gbà? Ẹ tí gẹ̀ẹ́tì nǹkan tá à ń sọ.
Ẹ ti grab ọ̀rọ̀ mi. Àwọn obìnrin tó náà máa fún àwọn ọkùnrin yẹn, àwọn owó ni.
Èmi ọ̀rọ̀ tí ń yé mi, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí ń yé mi, ẹ gbọ́n nǹkan tá à ń sọ.
Ṣùgbọ́n obìnrin náà ni.
Ok, bí èmi ń sìn, èmi gba 72 obìnrin. Obìnrin kan ń sìn, ó yẹ kóun náà gba ọkùnrin tiẹ̀, bí a máa fún lọ́kùnrin méjì ní bí a máa ẹ tí ó yẹ kó bọ́ síbẹ̀.
Nǹkan tí mò ń sọ fún yín, olówó Èkó, ọkùnrin àti obìnrin ò ṣe kankan náà.
Mo wà pẹ̀lú yín.
Rules tó apply sọkùnrin ó yàtọ̀ sí tó apply sóbìnrin.
Ah, ok.
Bí Ọlọ́run ṣe dálé ayé nìyẹn, takọtabo la dá obìnrin la dáyé.
Ìtumọ̀ the same thing là ń sọ, Mr.
Nǹkan tó apply sọkùnrin kò apply sóbìnrin.
Motosho. Ẹni rules tó apply sọkùnrin yàtọ̀ sí tóbìnrin, ó túmọ̀ sí pé Ọlọ́run yẹn ò ṣe déédéé láàárín ọkùnrin àtobìnrin.
Ó yàtọ̀.
Ó rí ó ẹ ṣe
Kò lè fọwọ́ sọ̀rọ̀
Ms
sùúrù.
déédéé.
Ẹ ṣe sùúrù.
ms ms Allah ms Allah Allah
Ojúṣe wa ni ó yàtọ̀ síra wọn.
Òun náà ni Ọlọ́run wọn.
ms Allah ni Allah ni Allah Allah.
Allah Òun náà ni mò ń rí fáàsì. Ọlọ́run yín Allah kò ṣe déédéé láàárín ọkùnrin àtobìnrin. Ó rí obìnrin ó
Kò lè ṣe déédéé láàárín àwa méjèèjì, kò possible.
So ẹ tó túmọ̀ sí pé òun náà ni mò ń sọ fún yín pé obìnrin lọ́dọ̀ Allah kò já mọ́ nǹkan kan.
Bóyá wà nílẹ̀ Yorùbá nìyẹn, bóyá wà káàkiri nìyẹn. Nílẹ̀ ẹ wò, ṣe rí, ṣe fẹ́ gbọ́ mi, ṣe fẹ́ gbọ́? Nílẹ̀ Yorùbá gan, àwọn bàbá wa gan fẹ́ ọkùnrin 72, wọ́n fóbìnrin 72. Ìyàwó wọn ò gbọ́dọ̀ fọ́jọ́ ẹ̀kan lọ. Kò ṣe kò possible.
Àfà Àfà Allah àti Muhammadu là ń sọ, Kùránì là ń sọ, ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀ lọ́rùn.
Ọkùnrin ṣe gbọ́, ṣe gbọ́? Ẹ̀hún náà mo sọ fún yín náà kò lè sọ̀rọ̀ pé Yorùbá láti Muhammadu nìkan.
No, ẹni sọ ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀ lọ́rùn. Nǹkan tá à ń kà ẹ kò ń ṣe ilẹ̀ Yorùbá lọ ti kọ́, ẹ jẹ́ ká.
Mo èmi mo ẹ̀gbẹ́ àbọ̀ tí mo sọ fún yín.
Èmi náà understand. Mo sọ fún yín pé ọkùnrin àti obìnrin à ń ṣe ìkọ̀kan náà.
Àwọn nǹkan tí torí ẹ ṣe sùúrù àfà, ẹ yẹ ká ka Quran yẹn jọ.
Ojúṣe obìnrin yàtọ̀ sọ́kùnrin yẹn ló jẹ́ ká dọ́gba, ló jẹ́ ká ṣe déédéé. Mo ń gbọ́ yín.
A ka àwọn kinní yẹn jáde nínú àdìtì lẹ́ẹ̀kan. Àáfà sọ pé àdìtì yẹn ó rí bákan bákan, so a máa ka Quran yìí 50, Quran 56, a máa ka 35, 36, 37, 38, 39, ó dàbí dé 40. So a lè rí àwọn obìnrin tí ó fẹ́ fún àwọn ọkùnrin, òun ló ní Allah ń sọ ń bì nínú àlùjọ náà. Ó ní, "Indeed, we have produced them, women of paradise, in new creation."
Allah àti Muhammadu ní àwọn ti dá àwọn obìnrin ní àtúndá ní ọ̀nà àrà tó jẹ́ pé òun ti dá wọn, àwọn obìnrin tó jẹ́ pé lálùjọ náà tó máa táwọn ọkùnrin máa fún jẹ bó ṣe wù wọ́n pàṣípàṣẹ.
36, making them virgins.
Tóun ti ṣe wọ́n pé ìbálé wọn, òun ti dí ìbálé wọn. Allah fẹ́ kọ́ lùlùyà.
Loving and of equal age.
Tó jẹ́ pé wọ́n á rẹwà, wọ́n á jẹ́ ọjọ́ orí kan náà. Ṣé ń gbọ́, àfa? Ẹ má bá wa lọ o.
For the people For the people of the right.
Mo ń gbá yín o.
Tó dẹ̀ jẹ́ pé òun lòun máa fún àwọn tí wọ́n tọ́ sí Àwọn tó wà lálùjọ náà, àwọn ọkùnrin yẹn.
Ó wà lálùjọ náà.
Ṣé wà pẹ̀lú àfa?
Mo wà pẹ̀lú yín.
A company of, okay, who will be a multitude from earlier generations. Sẹ́wọ̀n pé ńgbà tá a kálẹ̀ kan lówó Èkó, ó náà máa fún wọn ní méjì láti ibì kan àti 70 seven, 70.
Àfa, àṣẹ tí mo tún mọ multitude yẹn tí bá tún Yorùbá.
Multitude ní pé àwọn nǹkan tó pọ̀, ó náà máa kó. Ó ní who will be a multitude from earlier generation.
Bo ni multitude wà?
Ṣe ẹ rí bẹ́ẹ̀ yẹn?
Bóyá kí n ka translation mi.
Ẹ pé wọ́n Wọ́n lò mí, ẹ pé wọ́n lóríṣiríṣi.
Goodly number. A goodly number from those of old.
those of old So kẹlẹ̀ fi rí. Tẹ bá wo àdìs tó wá ṣàlàyé pé 72 yẹn, wọ́n mọ nǹkan tó ń sọ, àfa. Àwọn òun parọ́ mi bá kì í fi kún Quran, à ń fi kún àdìs, bó bá ṣe rí la ṣe máa ń sọ.
Ó sọ pé ìkan from earlier generation, ó tún wá sọ pé and also a goodly number from those of later times. So àwọn kan láti àwọn tó ti kọ́kọ́ wáyé rí, wọ́n á kó wọ́n á fún wọ́n á fún wọn àtàwọn tó ń pé later later times wọ́n ẹ̀ṣẹ̀ dé Wọ́n á tún fún wọn.
Wọ́n ti wá bẹ́ẹ̀ ni, wọ́n á kó wọn wọ́n ẹ̀ṣẹ̀ dé tọ́jẹ́ tuntun bẹ́ẹ̀ ni.
So ìtumọ̀ nǹkan tó ń fẹ́ àti sọ́nbì ni pé òun máa fún ọkùnrin kọ̀ọ̀kan ní 72 72 virgin.
72.
Àdìtì yẹn ó authentic.
Correct, authentic ni, wọ́n
Àdìtì so
Kò sí
ń
ó lọ pẹ̀lú Quran.
lọ ẹ ká gbójú ká yára pé 72, kò sí 72 bí ìbàbọ̀ mo ti gbọ́.
72 ni, 72 ni, àfa.
Now nísìnyìí, ẹ̀yin náà wá gbé sí làákàyè wípé òkè wọ́n fẹ́ tẹ́ bá dálùjọ náà, Allah náà òun máa fún yín ní virgin. Àti ka àdìtì yẹn, àdìtì yẹn sọ pé òun máa fún wa ní 72, pé àwọn ọmọbìnrin yẹn ọ máa jẹ́ of equal age, ọjọ́ orí kan náà.
72.
Quran náà sọ pé ọmú wọn dẹ̀ máa dúró dáadáa.
Ọjọ́ orí kan náà déédéé.
Àdìtì yẹn náà sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ tún sọ pé nǹkan ọmọkùnrin yín, ẹ̀yin tẹ́jọ́ kùnrin yẹn, ó ti sọ pé ó ti sọ Quran yìí sọ pé virgin ni wọ́n, àdìtì yẹn náà sọ pé virgin ni wọ́n.
Ó máa dúró, kò ní wálẹ̀.
So virgin ni àwọn ọmọbìnrin tó fẹ́ kó fún yín ní 72. Ó wá sọ pé nǹkan ọmọkùnrin máa dúró síbẹ̀, kò ní wálẹ̀. Iṣẹ́ tẹ̀ kàn fẹ́ máa ṣe nínú àlùjọ náà, kẹ́ẹ̀kan máa disvirgin.
Steady steady.
Ó dẹ̀ sọ pé tẹ bá ṣe ń disvirgin, tẹ bá ń yọ ní kinní yẹn tún máa dí padà. Now mo wá ń bi yín, Mr.
Steady steady.
Afa, ẹ wá gbé kinní yìí sí, ẹ kàn rò fún ara yín pé nǹkan tí wọ́n sọ, ṣé kìí ṣe pé ṣé kinní yìí, ṣé òótọ́ ni? Ṣé kinní yìí ẹ torí lọ́dọ̀ tèmi ẹ̀tàn ni. Èmi àti yín mọ̀ pé Muhammadu like fùrọ̀ normal normal, ṣe understand? So àwọn èèyàn tó dẹ̀ tẹ̀lé náà, ó fi fùrọ̀ yẹn, ó fi kọ́ wọn. Ẹ dẹ̀ pé gbogbo nǹkan tí gbogbo Quran tó ń sọ̀kalẹ̀ yìí, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni ó ń sọ fún. So ó ń try láti jẹ́ kó yé wọn, láti fi ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yẹn múlẹ̀ ní ojú ọ̀nà pé ah, nǹkan tá a wá kújọ láìkí fùrọ̀ ni, ẹ jẹ́ ká promise wọn ní fùrọ̀, wọn á lè mọ̀ pé òkè tábà ìdálùjọ náà, fùrọ̀ tá a ti ṣe láyé yìí náà, tá a bá tún dálùjọ náà, a máa tún lọ bá fùrọ̀ tó tún jù yẹn lọ. Ṣé understand? Mo wá ń bí ẹ̀yin fún ayẹn ro kínní, ṣé kínní yìí ǹjẹ́ ó make sense? Because okay, tí wọ́n bá fún wọn ní 72 virgin, àlá yín yẹn, kí ló fẹ́ máa wò? Ṣó fẹ́ máa wo blue film ní ọ̀run ni? Ẹ kàn sọ fún wa, ẹ kàn rò fún ara yín, kẹ wá sọ fún wa pé ṣé kínní ṣó bá làákàyè mu.
Mo ń gbọ́ yín. Ok, nǹkan tó ń fẹ́ kẹ́ sọ ni pé kí ni ìgbádùn ayé gangan?
So nǹkan tẹ́ ń sọ fún wa ń sìn pé ìgbádùn ayé náà ni fùrọ̀.
Bẹ́ẹ̀ ni, lára ìgbádùn ayé ni ká jẹun, ká mu, ká dẹ̀ bóbìnrin lájọṣepọ̀, kóbìnrin náà dẹ̀ bá lájọṣepọ̀, lára ìgbádùn ayé ni.
Now kí wàá ní assurance yìí pé nísìnyí báyìí wọ́n wá sọ fún yín pé láyé yìí ẹ má gbádùn, torí nǹkan tí Muhammad sọ fún yín ni Muhammad sọ fún yín pé ẹ jìyà láyé, ìgbádùn yín wà lọ́run.
Kò sí tó ti sọ bẹ́ẹ̀. Kò sí tó ti sọ pé ká jìyà láyé. Ó kàn bẹ́ẹ̀ nínú ìwé Ọlọ́run.
Kò síbi tó ti sọ bẹ́ẹ̀.
Gbọ́ ká jìyà láyé kò possible.
Kò sọ pé kẹ́ ẹ ná owó yín, kẹ́ ẹ pé àti ẹ̀mí yín, tó bá máa pa yín kán pa yín, tẹ́ bá máa kú kẹ́ kú, pé gbádùn Kí wá ní nǹkan tá à ń sọ nígbà tó sọ fún yín pé kẹ́ ẹ fẹ̀mí yín jagun fún lórí ọ̀nà òun?
Ẹ nà ẹ ṣé yẹn wá ìjìyà ni. Bẹ́ẹ̀ni.
Tó ní àtowó tẹ́ ẹ ní àti ẹ̀mí yín kẹ́ ẹ fi jagun sójú ọ̀nà òun, tó wá promise ìtumọ̀ ẹ̀, tẹ́ ẹ bá fi ẹ̀mí yín jagun sójú ọ̀nà ẹ̀, bákan méjì ni ẹ̀ pààyàn. Ẹni tó bá dẹ̀ pààyàn, ìjọ kan náà wọ́n á pa òun náà. So ìtumọ̀ ẹ̀ ni pé ẹ fi ẹ̀mí yín lẹ̀ fún òun, kẹ́ ẹ wá ní ọ̀run.
Bẹ́ẹ̀ni, fọlọ́run náà ni.
So the same thing la jọ ń sọ. Nǹkan tẹ́mi ń sọ fún ẹ̀yin sọ fún wa ń sìn pé ìgbádùn ayé náà ní fùrọ̀ ẹ ní nǹkan kan ṣe Tí Muhammad náà kò mú nǹkan re kan wá sáyé.
Bẹ́ẹ̀ni. Kò mú nǹkan rí wá sáyé.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan gidi kan tó gbélé ayé ṣe kọjá kó báyàn sùn, kó jẹ́ pààyàn.
Ẹ ní sùúrù, ṣé ká pààyàn ṣé nǹkan burúkú ni?
Ah, so ká pààyàn nǹkan dáadáa ni.
Ó lè jẹ́ nǹkan dáadáa ní family house yín.
Béèyàn bá pọ̀ bìlẹ̀ jẹ́, kò sí ohun tó bá dínú ẹ̀ náà.
Ah.
Kò sí question mọ́ lẹ́nu mánu yìí. Ẹ já wálẹ̀.
Ẹ jọ Ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ.
Ẹ já wálẹ̀.
Ẹ já mọ́lẹ̀ tó bá mọ̀ pé fẹ́ já mọ́lẹ̀ mi. tó bá fẹ́ bá
Ẹ má ti já wọn wálẹ̀, ẹ jẹ́ kó ṣàlàyé.
Gbogbo ilé, ẹ má bínú, ẹ jẹ́ kó ṣàlàyé fún wa, gbogbo ilé, ẹ jọ̀ọ́.
Mi ò lè jẹ́ kó ṣàlàyé, ẹ lè sáré já wọn bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ ká gbọ́ àlàyé nǹkan tí wọ́n ṣe sọ bẹ́ẹ̀. Kí ni ìtumọ̀ òbílẹ̀ jẹ́?
Ẹ̀mí èèyàn wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀mí èèyàn tí ò jọ wọ́n lójú nù Islam. Ẹ gbóhùn sókè ẹ.
No, kí ni ìtumọ̀ òbílẹ̀ jẹ́ tẹ̀ ń sọ, àfa? Ẹ jẹ́ kó yé wa, ẹ jọ̀ọ́, àfa.
Òbílẹ̀ jẹ́ lẹni tó bá pa èèyàn kó pa òun náà, ẹni tó bá ní àwọn èèyàn lára tí òun jẹ́ kó rí mímí kó pa òun náà. Òun òbílẹ̀ jẹ́ nìyẹn. Ṣé kí Islam tó délẹ̀ Yorùbá, ṣé wọ́n pààyàn nílẹ̀ Yorùbá ni?
Àwọn wo ló ń pààyàn?
Mélòó ló ti pa nílẹ̀ Yorùbá?
Àbí ogun ogun onílé ogun tó ń pa tó ń bẹ́ orí èèyàn sí yẹn òyìnbó
Àwọn wo ló ń pààyàn? Àwọn
Ẹbí yín mélòó Ẹbí yín mélòó náà ti pa ọmọṣọ̀wọ́n àbí kí wọ́n pè yín?
ṣé wọ́n ń pààyàn? Wọ́n ń pa èèyàn dáadáa nílẹ̀ Yorùbá ní ọ̀ ṣe pé
Ẹbí yín mélòó náà ti pa?
Ẹ̀hún ìyá wa, ẹ jẹ́ ẹni àfa
kínní wọ́n ń pààyàn dáadáa.
Ẹ jọ̀ọ́, ẹ má rọ̀ sí wọn.
àfa Àfa, ẹ ok, ẹni wọ́n ń pààyàn, ṣé lè sọ bí tí wọ́n ti ń pààyàn fún wa?
Ọ̀yọ́ lé.
Ẹ níbo lọ́yọ̀ọ́?
Ọ̀yọ́ colonize gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n pa fò Ìbàdàn. Ìbàdàn tẹ̀ ń wò yìí ogun Èkìtì parapọ̀, wọ́n pa fò ṣé wọ́n pààyàn dáadáa nílẹ̀ Yorùbá.
Níbo ló ti pààyàn? Ẹni níbo ló ti pààyàn? Ẹ sọ pé ogun àwọn wo ló pààyàn? Ẹni sùúrù, àwọn wo ló pààyàn? Talẹ́ni tó pààyàn? Ẹni wọ́n ń jagun ẹni ẹni wọ́n ń jagun ẹ dúró náà, Ẹni wọ́n ń jagun, ẹ tún sọ pé wọ́n ń pa èèyàn lórí ogun láti colonize.
Àwọn ilẹ̀ Yorùbá ń pa èèyàn dáadáa lórí ogun láti colonize. Rẹ̀ náà.
Ṣẹgbẹ́ nǹkan tẹ́ sọ? So èmi ò fẹ́ kẹ́ lọ bòmí, ẹ ká máa bá ọ̀rọ̀ wa lọ. Ok, ẹni sùúrù.
Irọ́ mi ìparọ́ tí mo parọ́ ni.
Ẹ máa fún mi lẹ́rìí. Ẹni tó pààyàn tó bá pa, ok, á ti gbà. So ànábì yẹn, mi fẹ́ ká kúrò mi ta wà tẹ́lẹ̀ ọ̀bọ̀ bí a lè Mo fẹ́ ká yanjú mi ta wà, á máa yí padà wá bíbà.
Ó yá.
So nípa ọ̀rọ̀ obìnrin tá à ń sọ yìí tẹ́tí sọ, àti rí ń sìn pé kò sí nǹkan tó fẹ́ fún obìnrin, bọ̀ wọ́n máa fún ọkùnrin ní 72. So níbi tá a kà fún yín pé Allah ní kọ́kọ́ ná ìyàwó ẹ̀ yẹn, kí lẹ rí sọ sí yẹn nínú Sura Al-Nisa yẹn àti Suratu Sad yẹn? Kí lẹ rí sí yẹn?
Ṣé èèyàn lè nà ìyàwó ẹ̀ ni?
So ẹ̀yin lè gbà yẹn mọ̀ pé kó ná ìyàwó ẹ̀?
Irọ́, ẹ ní sùúrù, ṣé ẹ rí nǹkan tọ́lọ́run bá kọ́ sọ ni? Ẹ kà, ẹ kọ́ kà náà. Ọlọ́run bá ní ẹ kọ́ bá wọn ṣe wáàsí tó rẹwà, lẹ́yìn náà ẹ má sùn mọ́ bùsùn wọn, ẹ understand? Lẹ́yìn tó bá yìí tún fẹ́ ya wèrè náà, torí wọ́n dẹ̀ fẹ́ ya páńlé òun, ẹ lè nà wọ́n. Ọlọ́run dẹ̀ ní pé tó bá tọ́ yín níjà kankan, tó bá bá yín, ẹ má lọ wá ọ̀nà tó máa fi tọ́ wọn níjà.
Ọmọ ṣọ̀wọ́n, ọmọ ṣọ̀wọ́n, nǹkan tí mo fẹ́ sọ ń sìn pé tí ọmọ yín obìnrin tó bá lọ lé ọkọ, bí ọkọ ẹ̀ wá ń ba wí fún nǹkan kan tó fura sí, so ẹ fọwọ́ sí pé kó nà?
Ah, ah, ẹ lọ́pọ̀ wáàsí tó yìí tún ya wèrè náà.
No, ẹni sùúrù. Ẹ fọwọ́ sí kó nà ọmọ yín?
Ṣé èmi fúnra mi ò lè nà? Èmi ò ní nà ni. Tọmọ mi bá ya wèrè lọmọ, ṣé mi ò ní nà ni?
Ẹnu ẹni sùúrù. Ọmọ yín ti lọ lé ọkọ, mi ì sọ ọmọ yín ti lọ lé ọkọ, ẹ fọwọ́ sí kọ́kọ́ ẹ̀ nà?
Ah, ah, ẹ tí ìgbé àbọ̀ tí mo sọ, ó máa ní stage tó dé débi pé.
No, ẹni sùúrù. Àfa, ẹni sùúrù, ẹ mo ti gbọ́ ibi stage tó dé náà ni. Ṣé ẹ fọwọ́ sí kí ọkọ ọmọ yín nà ọmọ yín?
Ah, no, ẹ tó bá ya wèrè lọmọ, ó lè nà.
Ok, yes, ẹ̀yin máa ń ná ìyàwó yín náà tó ẹ bá wí tí ò bá gbẹ, máa ń ná ìyàwó yín?
Ìyàwó tèmi ò yà páǹlé.
No, bí ẹ wá fura sí, ẹ wá fún ẹ ti ṣe wá sí fún, ṣe ẹ máa ń ná ìyàwó yín?
Kò yẹ fúnfura sí ẹ gbọ́dọ̀ tó náà bá sọ ni, ó ní tó bá fẹ́ ya wèrè àwọn ọmọ ọmọbìnrin tó ẹ pé wọ́n fẹ́ ya.
Ẹ ok, ó yá, tó bá ẹ máa gbọ́ tíyàwó tí ẹni sùúrù, tíyàwó yín bá fẹ́ ya wèrè, ṣe máa nà án?
Ẹ gbọ́, Ọlọ́run ní kí kọ́kọ́ pé kí n bá ṣe wáàsí tó rẹwà.
Ẹ lẹ́yìn tẹ́ bá ṣe wá sí kò wá gbọ́, ẹ tún bá ẹ bá sùn kò wá gbọ́.
Kí n tún sún kí n tún kúrò níbi ibùsùn ẹ̀. Tó bá sì fẹ́ ya wèrè náà tó sì ní mí lára ìgbà Ẹ lè nà, ẹ lè nà.
Ẹ kò tún wá gbọ́. Ẹ ṣe máa wá nà?
Kò yàn ṣe kò ṣe nǹkan tó special, ẹ lè nà.
Ok, fine. So fine, ẹ ti yanjú bẹ̀ fún wa. So ms tá a bá ka ibi tí Allah àti Muhammadu ti ní tí ọkọ bá ná ìyàwó ẹ̀, kẹ́nì kankan má bí, ó túmọ̀ sí pé ẹ̀hún àfa ìfọwọ́sí bẹ́ẹ̀ nìyẹn pẹ̀lú nǹkan tó sọ. So bí a ka
Èèyàn ṣe nílè nà.
So Ara nǹkan tí Islam kọ́ wa náà ni àfáì ti sọ síta, gbogbo èèyàn dẹ̀ ti gbọ́. So Allah support kọ́kọ́ náà ìyàwó ẹ̀, so
Èèyàn lè na obìnrin dáadáa, kò sí ní tó bá dín bẹ́ẹ̀.
So Ẹ ṣe àti yanjú bíbá, ẹ jẹ́ ká wá bọ́ sí níbi pípààyàn tẹ̀sọ yẹn. So ṣe lè sọ dáadáa tí Muhammadu ṣe, torí àwa fẹ́ mọ ẹni tó jẹ́ òbílẹ̀ jẹ́ tó pààyàn tó yẹ kó lọ pa. So a fẹ́ mọ̀, ṣe lè sọ dáadáa tí Muhammadu ṣe fún wa?
Muhammadu sọ fún wa pé ká ṣe dáadáa sáwọn òbí wa méjèèjì.
Ok, ẹni.
Ká má ṣìṣe, ká pọ́n wọn lé, ká máa bẹ Ọlọ́run bá fún wọn.
Ẹ ti sọ dáadáa sáwọn òbí wa, ok.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé Muhammadu dẹ́kun olè jíjà. Ó ní ẹnikẹ́ni tó bá já olè, ẹ gé lọ́wọ́ méjèèjì.
Ok.
Ẹlẹ́ẹ̀kẹta, Muhammadu dẹ́kun ṣìnà. Ó ní obìnrin ò gbọ́dọ̀ ṣe ṣìnà.
Ok, àfà.
Àwọn obìnrin, ọkùnrin àti obìnrin méjì tó bá ṣe ṣìnà, ẹ nà wọ́n lẹ́gba 100 100.
Ẹni sùn, ẹ ti sọ pé ní kó ṣe dáadáa, kó má jalè. Lára kó ṣe dáadáa náà ni kó má ṣe ṣìnà náà. Ẹ sọ nǹkan mi, mo ti wá ń kọ méjì ilẹ̀ ọkùn mẹ́ta.
Irọ́, ẹni kì í ṣe kí n ṣèbí lára dáadáa náà ni ẹni kì í list dáadáa 10 tí Muhammadu ṣe.
Ẹgbọ́n ọ̀dẹ sọ ẹni Muhammadu ní kó.